Ọ̀ṣun State. Black Lion, alákọ̀ọ́kọ́ ìbéèrè mi sí yín ni pé ọmọ ìlú wo ni yín nínú Ogun State?
Ṣé ń gbọ́? Hello?
Mo wà ìbéèrè ni mo béèrè, ẹni gbọ́dọ̀ dá mi lóhùn.
Èmi ò sọ Ogun State ni. Mo ní iléeṣẹ́ lógun State ni.
Ọmọ ìlú wo ni yín là ń béèrè lọ́wọ́?
Ọmọ Kwara lèmi, ọmọ Kwara pọ́nbélé lèmi. Ah, ah.
Kwara Yorùbá ni àbí Kwara?
Ọmọ Kwara bẹ́ẹ̀ mo sọ fún yín.
Nítorí pé ẹ listen sí wa ò béèrè tí mo ní láti béèrè torí pé.
Ok, ẹ jẹ́ kí ra mi délé fúnra yín kẹ́ bá a mọ̀. Ẹ jẹ́ sọ fún yín. Ìdílé ìyá ọmọ Balógun lèmi ní Ọ̀fà.
Ìdílé ìyá wọ́n ní ọmọ bo ni ẹ́, Jimmy Boy? Ó ní ìdílé ìyá òun tán ti ìyá tó bí lọ́mọ, ó ní ọmọ Balógun lòun, tó já sí wípé Balógun òun ló bí ìyá ẹ̀.
Ìdílé ìyá, ọmọ Balógun lèmi. Nídìílé tọ̀dọ̀ nídọ̀ nífẹ̀ẹ́ lónìí lọ́kàn mi ní ọ̀kànlé Fájẹ́rọ̀mí. Ìdílé Balógun lèmi ti jáde wá. Ọmọ Balógun lèmi.
Ẹ jọ̀ọ́, ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin ògidì ọmọ Yorùbá original, ṣá máa ń claim ilé bàbá wa, ilé ìyá wa? Tí wọ́n bá béèrè orúkọ àbí wọ́n bi ẹ́ pé ibo ló ti wá, ìlú bàbá ẹni la máa fi ń júwe pé ọmọ bíi báyìí báyìí ni mí, tó já sí wípé ibẹ̀ ni bàbá ẹ̀ ti jáde, ibẹ̀ yẹn ló belong sí. Mi rò wípé ọmọ ìyá, ọmọ ìlú, èèyàn máa ń claim ìlú ìyá ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Mo kíwa kíwa, mo kíwa kíwa o. Àjíǹdára máa jẹ́ fún wa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́tí ń gbọ́ mi, tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé, Yèyé Dára kòkòkò ni mò ń jẹ́. Ẹjẹ́ a máa gbòòlò.
Bọ́lọ̀ wádìí. Bọ̀tẹ̀ Èkó náà bí àwa sí. Èkó náà bí àwa sí. Alikata mọ̀ náà bí èmi sí. Èbúté Mẹ́ta mo dàgbà sí.
Bàbá ń kọ́ ẹ̀yà àti gbọ́kọ́ fà ọmọ ọlọ́fà.
Ìdílé bàbá mọ̀.
Ṣe gbọ́? Ó ní ìyá òun láti ìdílé, láti ọ̀dọ̀ ìyá tó bí òun, Balógun ni bàbá tó bí ìyá ẹ̀ àkọ́dítò ní Ọ̀fà. Ẹ̀ẹ́dẹ̀gbọ́ tí Wálé Àlè sọ wípé òkè a ti gbọ́ nípa tìyá, Ọ̀fà nìyá ẹ̀ ti wá.
Ìdílé bàbá, ọmọ Oǹdó nìyá tèmi sẹ́ẹ̀, ọmọ Oǹdó, ọmọ
Ṣe tún gbọ́? Ìṣẹ́jú kan péré, mi ìrò epo tó ṣẹ́jú kan. Èèyàn tó sọ pé láti òkè, ó ní bàbá tó bí ìyá tòun tó bí, ó ní Ọ̀fà ló ti wá. Ẹ farabalẹ̀, ó ní Ọ̀fà ló ti wá ní Kwara. Ìyẹn ìkíní. Ó tún yá sí níṣẹ́jú kan, ó ní Ogun State, sorry, Ondo State òun ni ìyá òun ti wá. Ká ẹ fi lè mọ irú èèyàn tí Jimmy Boy jẹ́ lórí ṣóò wọn lánàá tán ṣe, torí àjọ wà ń bẹ̀ ni gbogbo ilé everything yín, tó já sí wípé oní bàbá tó bí ìyá ẹ lọ́mọ, Ọ̀fà ló ti wá, ìdílé Balógun, Balógun nìyí ni bàbá tó bí ìyá ẹ. Ní ìgbà tí bàbá tó bí ìyá ẹ Jimmy tó bá wá láti Ọ̀fà, báwo ni ìyá ẹ tún ṣe tún wá jẹ́ ọmọ Ondo State? Ẹ̀yin èèyàn, àbí kílẹ̀ ní mo sọ? Òun fúnra ẹ̀ ló sọ, òun lè gbọ́ yẹn.
Àwọn tó.
Ọ̀ Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo mọ̀ pé bàbá o.
Èbúté Mẹ́ta mo dàgbà sí.
Bàbá ń kọ́ ẹ̀yà àti gbọ́kọ́ fà ọmọ ọlọ́fà.
Ìdílé bàbá, ọmọ Oǹdó nìyá tèmi sẹ́ẹ̀, ọmọ Oǹdó, ọmọ Ìgbàròkè. Àwọn tó mọ̀ ọmọ nù kínní, ọmọ Ìgbàròkè ní ìdílé ìyá tọ̀dọ̀ mi.
Ṣẹ̀dẹ̀ rò pé Jimmy ò máa mu gbaná? Ẹ̀yin lẹ́dẹ̀ máa rí àwọn tó mu gbóǹtì.
Ìdílé bàbá ìyá tọ̀dọ̀ mi, ọmọ Ọ̀fà, ọmọ Ọlọ́fà ni.
Ìdílé bàbá ìyá tiẹ̀, ọmọ Ọ̀fà ni, ọmọ Ọlọ́fà ni, tó jẹ́ sí wípé bàbá tó bí Jimmy kì í ṣe Yorùbá. Nísìnyí, bàbá tó bí, ìdílé bàbá tó bí ìyá tọ̀dọ̀ tiẹ̀ ló ṣàpariwo títí títí tí gbogbo yín tẹ̀dẹ̀ jókòó síbẹ̀, kò síyàn kankan tó ní àpò ronú. Gbogbo yín ti bódò lọ, kò síyàn tó bóyá ẹ mọ̀ àbòsílẹ̀ kò ṣe débẹ̀ náà ni. Ṣé ìyá èèyàn máa wá láti ibi méjì ni? Olókọ́kọ́ wá látọ̀fà, ká tó ìsọ̀ yẹn tán, olótó wá láti òkè. Oníbàbá ìyá tó bí ọ̀dọ̀ tó bí ẹ, ó wá látọ̀fà, Balógun, bọ̀ ìyá ẹ o, Ògùn ẹ, Ondo State ló ti wá. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ láàrin yẹn? Ṣé èèyàn tó lè manipulate tí ò mọ orísun ẹ̀, òun ni Ẹ̀yin Yorùbá kan wá entrust títí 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 tí táyé yín jóná báyìí. Ah, ẹ̀yin òmìnira, gbogbo yín tẹ́ wà lómìnira, ọ̀run ti sọ pé òun fẹ́ yọ èpò kúrò nínú àlìkámà, so ẹ̀yin ni.
Mo Balógun lèmi.
Gbọ́dọ̀ ẹ má
Ọ̀kan lè fàjẹ́rọ̀ mi náà.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Mo ti ọ̀nà tí ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́rọ̀ gbà ń sìn, torí pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́, torí ó ní reason tí mo ṣe béèrè yìí, torí tí tá a bá.
Mi ì ní fẹ́ ká làágùn jù àárín yẹn, mo kàn fẹ́ kẹ́ dì mú. Wọ́n ní Jimmy bolo ti wá. Jimmy ò wà bold enough. Òbútúkẹ́ Black Goat orí Facebook. Wọ́n ní tí ìwọ tó ń gbọ́ mi tán bá bí ẹ pé, ah, ọmọ bo ní yín ní tẹ bá pàdé ta pàdé ara pé, ah, ẹ ra máa ẹ ra sa ṣe dáadáa ni, ah, ẹ̀yà Yorùbá ni yín, bẹ́ẹ̀ ni, ah, ọmọ bo ní yín? Ah, Èkìtì lèmi ò, ibo lẹ́yìn? Tọ́ba wa tún wá jẹ́ Èkìtì kan náà, àtún wá bẹ̀rẹ̀, ah, Èkìtì ti Èkìtì lèmi náà, ibo lẹ́yìn náà, ibo ní kíní yín? Ṣé kò ń ṣe ibi bàbá ẹ̀ ló máa júwe bọ̀? Wọ́n bí Jimmy ní ojú ọ̀gbagadè ayé. Ìyá àtọ̀dọ̀ bàbá tó bí ìyá àtọ̀dọ̀ tiẹ̀ ló ń dárúkọ ibi tí ìyá tiẹ̀ ti wá. As a matter of fact, Jimmy gan tún sọ pé ìyá ẹ̀, tó bá repeat tó rí gbogbo voice note kẹ́ lọ gbọ́ láàrin yẹn dáadáa àti fídíò yẹn, ibi méjì ló sọ pé ìyá òun ti wá. Ó ní bàbá tó bí ìyá àtọ̀dọ̀ ti tòun, Balógun ni ní Ọ̀fà. Ìgbà tó máa tẹ̀síwájú ìṣẹ́jú kan, ó ní Ondo State, ìbí wọ́n tẹ̀ nígbàrà òkè, ó ní bẹ́ẹ̀ ni màmá òun ti ti wá. Ẹjọ́ ẹ̀yin rèé, èmi rèé tọ̀ kò tí ì tán.
Mo ti yọ ìbò mi dé. Gbogbo owó ẹ̀lọ́, gbogbo yín pápátá, gbogbo ọmọ Yorùbá Nation tó bá ní etí, kẹ́ ẹ gbọ́ ohun tí mò ń sọ. Tó bá ní etí, ó sì di 3 months. Tó bá ní etí ni ẹ gbọ́ ohun tí mò ń sọ. Náírà account yín, ẹ ti kó sí ọwọ́ one chance. Ẹ ti kó sí ọwọ́, ẹ ti wọ one chance. Mo sọ fún yín, ẹ ti kọ́kọ́ kó sọ́wọ́ náà, ẹ ti wọ one chance. Náírà account Black Goat lónìí. Nàìjíríà ẹ fẹ́ẹ̀ ni àbí fẹ́ẹ̀ ní gbogbo ẹni. Òun náà ló gbé èèyàn, òun nìkan, òun náà ló gbé ẹni tó kún account yẹn, òun náà ló gbé síta. Kò dẹ̀ pé méjì, òun nìkan. Ẹ fi mí sílẹ̀, ẹ má pè mí. Òun nìkan ló wà nídìí gbogbo àti náírà account o, àti zẹ́ o, àti gbogbo ẹ̀. Tó bá wá wù yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lajú yín sílẹ̀ kó gbé ìjà wá bá yín, kó jókòó lórí owó yín.
Ẹ má bínú o, ṣé ẹ rántí bí last month àbí 2 months ago tí àwọn people yìí tára ti ń ni? Ṣebí mo sọ fún para ni wọn, omi ìnira ni. Ṣé ẹ rántí pé wọ́n bá Kóìkì jà, tí wọ́n ní Cash App, tó bá ti tẹ̀, owó tó wà ń bẹ, account Kóìkì ló ń lọ? Òun náà dẹ̀ tó wá padà sọ síta yìí o. Ṣé ó ti gbádùn ló ń sọ yìí o, tó sọ yìí pé gbogbo seal, náírà account, Cash App, PayPal and many many, wọ́n náà open ẹjọ́ lọ́rán yín. Jimmy Boy Òbútúkẹ́ Black Goat orí social media, òun ló open ẹ̀ pátá láìkù kankan. Báwo lẹ ṣe wá bọ́ síta tẹ wá sọ wípé tán bá fẹ́ fowó síbẹ̀, òun lọ sọ́dọ̀ Kóìkì? For you to know the kind of people they are. Ìwọ tó ṣì wà pẹ̀lú wọn, tó ṣì ń believe wọn, tó rí wọn bí èèyàn rẹ̀, ìwọ gangan ló yẹ kán lẹ òkú pa. Agbépo lájà òjàlè àlẹ́ ẹni tó bá gbà á lẹ̀, òun gangan ní bàbá ńlá olè bàráwò bàṣà.
Hello, tó bá wá wù yín kó nù ṣìgá kẹ́ ẹ tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀, ẹ fi mí sílẹ̀, ẹ má pè mí. Tó bá wá
Olókùúkú ni wèrè jọ ni yín, àtèèyàn tó ń pè, àtèèyàn tó ń pè èèyàn, ẹ̀ẹ́jọ wà òkè, ara ti jọ ń ní yín, ara dẹ̀ máa nìyẹn pa ní Ọlọ́run. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nípa ṣó ti gbádùn, kò lè gbádùn. Kóṣùpá má tí ì ràn ní, tóṣùpá bá ti wà ń ta, ọ̀nà ti dé, wàhálà dé, abẹ́rẹ́ ò ràn mọ́ bẹ́ẹ̀ pé jù bẹ́ẹ̀ lọ, kò lè gbọ́ wéré ni.
Wù yín, àfẹ́ ẹ fi mí sílẹ̀. Tó bá wá wù yín kẹ́ ẹ ná kó gbé ìjà wá bá yín. Hello, kó gbé ìjà wá bẹ́ẹ̀ ní ọmọ Yorùbá, kẹ́ ẹ gbà ní ọwọ́ ẹ̀. Òun ló ní account Nàìjíríà account. Hello, gbogbo Nàìjíríà account pápátá òun ló ní.
Àlàyé kékeré wà lórí yẹn. Street Credibility ìwọ tó bá ń pariwo, kò ń ṣe bí kéèyàn máa pariwo ọmọ ìgboro, ọmọ ìgboro, ọmọ ìgboro kan náà pariwo kó sì lọ, ọmọ ìgboro ò ní pariwo rẹ̀. Ẹ̀yin kan, àwọn bíi Quench B, àwọn Òfò Lawrence, àjàkálẹ̀ àrùn, olórí ayé wọn ò lè lọ títí, àti àwọn ìyá òfò àtọkọ wọn àgbà òfò tó wà ní Canada, wọ́n pọ̀ bẹ́yẹn tó láwọn prefer irọ́ tó fi bà movement jẹ́. Àwọn kan sọ wípé irọ́ ni àwọn account yẹn, kò ń ṣorúkọ Jimmy ló wà bẹ́ẹ̀. Ẹ dìdìrín, ẹ ponú nínú àgbáyé, nínú ayé láyé ń gbé. Ẹ̀yin lẹ́ẹ̀rí kọjá ibi tẹ́ dúró síṣẹ́ tí ẹ̀rí nǹkan tó wà níwájú yín gan ni. Ìgbà tó yẹ pé lè tó yẹ ká ẹ gbé mu lẹ ti gbé wẹ̀, ẹ gbé parí. My dear, ó easy bàjẹ́. Ó lè lo àbúrò ẹ̀, ó lè lo best friend ẹ̀, ó lè lo anybody. Agreement is agreement yé. Pé kí ẹni yẹn lọ open account, káàdì account yẹn bá jáde, á wà lọ́wọ́ ẹ̀. Ṣé gbàgbé wípé Jimmy lọ Nàìjíríà? Bóyá ẹ̀ mọ̀ pé ó lọ sí Nàìjíríà, ó lọ. Gbogbo kinní yẹn, nǹkan kékeré ni. Ẹ ní láti rorúkọ Jimmy bẹ́ẹ̀. Èèyàn gbà tí ṣó ti gbádùn, tí ó ti sọ wípé òun ló ní gbogbo tó wọ́pù gbogbo account yẹn, orúkọ kórúkọ tá ẹ̀ bá rí kó wà bẹ́ẹ̀. Jimmy ti mọ̀ pé ọkà mọ̀ kàfó lọ́jọ́ kan lọ́jọ́ kan. Tẹ́ ẹ̀ bá ti rórúkọ ńbẹ̀, ẹ̀ ní tètè fúnra. So orúkọ èèyàn tẹ́ ẹ̀ rí ńbẹ̀, Jimmy ló mọ̀ọ́mọ̀ lórúkọ ẹni yẹn, ṣùgbọ́n account yẹn belong to Jimmy. Inú ayé láyé ń gbé. Wake up náà. Káàdì account yẹn á wà lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan bówó ṣe ń wọbẹ̀, bó ṣe ń jáde ló máa máa monitor. Ṣé kò ní bá kàn ní account manager ni? Tó bá ní kó máa release owó fún anybody, bóyá wọ́n lè gbẹ̀yìn ẹ̀ lọ gbowó kí hàn bí account manager yẹn rẹ̀. Ẹ má jẹ́ káwọn people ìfún yìí o. Ṣé wá rí ṣó ti gbádùn tó ṣẹ̀ṣẹ̀ wá ń fẹ̀ fún sìn pé ká dì í mú? Tó bá ti di after 3 months, wọ́n á wá ìjà, wọ́n á wá gbé kalẹ̀, torí wọ́n fẹ́ kí 1 million yẹn tó bá ti pé, wọ́n fẹ́ gbéra. Ó ti ẹ̀dá àwa mọ̀ pé ìṣe yín ni. Gbogbo ìgbà tán lọ ń ṣe declaration, reclamation, occupation, frustration kìíní kan, mo ti sọ fún yín, after occupation, frustration ló kù. Ṣé ẹ̀rí kan ti wà frustrated? Tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n á ní kán lọ ajá Amúlùdùn FM. Ṣé Amúlùdùn FM jẹ́ gẹ́gẹ́ bí airport? Ó jẹ́ wharf àbí tí ń kàn? Ó jẹ́ governor's office, ibi tán promise wa tẹ́lẹ̀ nìyí. Now, Òbútúkẹ́ àti gbogbo crew, Dúpẹ́ Onírán, wáyé ẹ̀ bóyá etí ayé òwúyàn wà láì níbi tí ayé ẹ̀ délé ní Dúpẹ́, kò sí ajá lásán kò lè fi ayé ẹ̀ tọrọ. Orúkọ ẹ̀ dẹ̀ ti wọ̀wé ìbànújẹ́, ìwé ìtàn burúkú nílẹ̀ Yorùbá. Àtàwọn dọ́mọ ẹ̀ nílẹ̀ ayé, wọ́n á jẹ kísàníyà nílẹ̀ Yorùbá. You truly ọkúkú mọ̀ wá, àmọ́ra wa náà, Yorùbá ni. Àwa náà ti wá ń dúró. Gbogbo tẹ́ bá ti jáde, ẹ fẹ́ lọ gba reclamation, ẹ fẹ́ lọ Shoprite ní ìjọ tẹ́lẹ̀, fẹ́ ṣe occupation, gbogbo ẹ̀. Ṣebí wọ́n padà fòfẹ́ rẹ̀ bọ́ síta tó ń sọ pé, ah, bàbá Akíntóyè náà ti lọ da wọn ọlọ́pàá síta, Ìgbòho ló ti lọ dúró. Àbẹ́yìn ò kì í gbọ́ tí Black Goat orí Facebook máa sọ? Abẹ́ ti gbàgbé voice note tó ṣe ń gbà tán lulẹ̀ ní occupation, tó ní ẹ àwọn ríṣẹ́ ọwọ́ ẹ o, Ìgbòho, ìwọ ló lọ dọlọ́pàá, ìwọ ló lọ káwọn èèyàn sọ́nà, ìwọ ló lọ ṣe kinní kan. Ṣebí mo máa ń tẹnu mọ́ lórí iṣẹ́ pé bàbá Akíntóyè ti sọ fún wa láti last year after the rally tá a ṣe ní Lagos State pé ẹ jẹ́ ká fi ara balẹ̀ fún wọn, kí wọ́n a lè sọ pé rọ́ ni, kí wọ́n ṣe nǹkan tó ń ṣe, kó má sọ wípé àwa la dí wọn lọ́wọ́. Òun ni mo ṣe máa ń tẹnu mọ́ pé ní tètè bá fẹ́ ṣe, bàbá Akíntóyè rí ti yín rò, Ìgbòho rí ti yín rò. Ṣùgbọ́n tó bá ti fail báyìí, bàbá Akíntóyè ni, Ìgbòho ni. Ṣùgbọ́n inú tèmi dùn wípé ṣé ó ti ya wèrè? Ṣe bẹ́ẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀ sìn tó ní gbogbo nǹkan tó kọ́ tó sọ wípé ẹ o, òun kọ́ lòun ṣe o, òun kọ́ ni o. Ẹ ti gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ lẹ ti gbọ́ ṣó yìí báyìí. Màá dẹ̀ tún wá ń bẹ̀, màá ìpìlẹ̀ ẹ̀ fún yín ká tó lọ lórí fídíò yìí.
Ní PayPal ní gbogbo account, ọ̀rẹ́ tímọ́tímọ́ ló wà nídìí fìmí sílẹ̀.
Pàdípàdí.
Ìgbà tó ń sọ títí wọn kò sẹ́ni bọ́dì tó
Sọ̀rọ̀ jàre, páyà ni ẹ tẹ́lẹ̀ báyà ó tẹ mọ́
Kò tí ì jábọ̀, ó sì di 3 months.
Ọmọ èyí ọlọ́mọlẹ̀, ọmọ èyí ọlọ́mọlẹ̀, ó ti mú oró ti gbé.
Mo ń bọ̀ nípa fóònù mi. Ẹ bá bọ̀. Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ Black Goat yìí gangan ló wà nídìí gbogbo owó, gbogbo ibi tẹ́ ẹ̀ sanwó sí.
Hello, ṣó ti gbádùn? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ìwọ better Jimmy. Abẹ́ ti ya wèrè papọ̀. Ṣé wọ́n better Jimmy ni? Ṣé o better Ìjìnlẹ̀ ni? Àbó yàtọ̀ sí Dúpẹ́? Bóyá kò yí ẹ, gbogbo àrà tá bá máa fi Dúpẹ́ dá àti gbogbo yín kò lè kò sí oríṣi àṣírí tó wù kó bọ́ síta kó tú síta. Ẹjọ́ máa jìyà yẹn ni. Ṣé o ti ya wèrè? Àti Jẹ̀lílì àti ẹ̀gbọ́ ìyẹn ń tiẹ̀, wọ́n ti ní Fúlàní ni bàbá tó bí. Jimmy báyìí kò mọ ibi tó ti wá, bóyá Fúlàní náà pé ni o bọ̀ lójú tèmi. Tẹ́ bá tẹjúmọ́, tẹ́ tẹjúmọ́ Jimmy, tẹ́ wo rẹ lọ́wọ́ picture ẹ̀, ọmọ Yíbò lòjò, ọmọ Yíbò. Àwa rèé, ọmọ ìjọ Yíbò, ọmọ ìjọ Yíbò. Ṣùgbọ́n bàbá tèmi Èkìtì, Èkìtì kété, kí la ó ti ṣe èyí sí o? Èkìtì àti ìyá àti bàbá, Èkìtì kété, gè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 . Ṣé ṣó ti gbádùn wọn expect pé ká wá máa sọ pé èèyàn rẹ ni ó ti ń tú àṣírí wọn, òun better ń tiẹ̀, ó máa ṣòfò mọ́fò ní Ọlọ́run níwọ. Ṣé orí àtiwọ àtàwọn tó gbẹ́ ẹ léyìn ní last year, wọn ò mọ̀ wípé ogun tó ń jà ẹ́ tó dẹ̀ máa jà ẹ́ dọjọ́ alẹ́, ó jọ máa jà ẹ̀yìn àtàwọn ni. Mi ìfẹ́ mọ bẹ́ ṣe lè gbàdúrà tó. Ọ ẹ ró ògùn ẹ̀ ṣe, ẹ ti ṣiṣẹ́. Àwọn tó gbẹ́ ẹ léyìn, mi ìfẹ́ mọ bó ṣe bára ṣe fẹ́ tù wọ́n nú ayé ni. Ẹ máa máa rí ìnira. Ẹ ṣebí dára lẹ́lẹ́ fẹ́ bá jà ní last year, tẹ́ bà gbogbo nǹkan jẹ́, àbí? Mo ṣàlọ̀ṣàlọ̀, mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀, mo tún sọ pé èmi ò ní kẹ́ má hate on me, hate on me, kò sí wàhálà, ṣùgbọ́n ẹ má fi hatred tẹ ní sèmi dára ní last year ni mò ń sọ. Ẹ má fi jẹ́ kó affect movement. Ẹni rọ́ ohun tó o ṣe fún mi tí àwọn olórí burúkú olórí kò ayé wọn ò lè lọ títí. Òfò Lawrence, àjàkálẹ̀ àrùn àjàkáyé àti quench bí oní gbanákò gbanákò gbanákò, ó jẹ gbaná jorí ẹ lọ, tí gbogbo wọn support àtàwọn ìyá kan àti bàbá arúgbó kan àtọkọtaya ní Canada, àwọn bàbá, àwọn ìyá àti bàbá òfò tọ́hàn tó lé, tí gbogbo wọn lọ ṣépè fún mi lọ́dọ̀ ṣó ó ti gbádùn. Ṣèbémi lẹ rò pé ẹ̀ ṣe, èmi lẹ́lẹ́fẹ́ bí ṣubú, èmi lẹ́lẹ́ẹ̀fẹ́ kan dún mọ́, èmi lẹ nígbà wo Ọlọ́run òjò yín ọ̀ọ́bí.
Fún yín, ẹ ti kọ́kọ́ kó sọ́wọ́ náà tí wọ́n one chance náírà account Black Goat lónìí Nàìjíríà fẹ́ẹ̀ ni àbí fẹ́ẹ̀ ni gbogbo ẹni. Òun náà ló gbé èèyàn, òun nìkan, òun náà ló gbé ẹni tó kún account yẹn, òun náà ló gbé síta, kò dẹ̀ pé méjì, òun nìkan. Ẹ fi mí sílẹ̀, ẹ má.
Nígbà tí ṣó ti gbádùn wá ń sọ̀rọ̀ báyìí tó ṣẹ̀ṣẹ̀ wá ń kà gbogbo ìgbà láti last year tẹ́tí ń pin ẹ̀, ẹ bá mi pin account number, ẹ bá mi pin account ẹ afájẹ lílì, ó yẹ ẹ máa bá mi ṣe ẹ kinní kan kinní kan, ó yẹ ẹ máa bá mi pin ẹ, tí wọ́n ti ń pin ẹ̀. Ó mọ̀ ń gbà yẹn o, ó mọ̀ o, ó dẹ̀ pèrò sọ́kọ̀. Kí ló dé fàjà yìí báyìí? Èṣù máa ṣe yín, ẹ rògùn ẹ̀ ṣe. Ṣé mi sọ fún yín pé gbogbo àdúrà èpè tẹ́lẹ̀ ń ṣe ọ̀dọ̀ yín kò kúrò lọ́dọ̀ yín? Ẹ rò pé rọ́ ni mò ń pa. Mo ní ẹ gbádùn ni. Tó bá jẹ́ wípé ara yín balẹ̀ ni, tẹ́ ẹ ní àwọn tó ní òye, tó ní ojú nínú yín, tí orí yín ò ti jọ burú, ẹjọ́ ń tọra yín jẹ. Ẹ̀dìgà téèyàn bá yíyà yìí àbí anything anything àbí kí wọ́n máa gbogbo èpè tẹ́ ẹ ṣe ò kúrò ní ọ̀dọ̀ yín, ó ń bá yín sùn, ó ń bá yín jí. Ṣé ẹ ti ń believe mi báyìí pé ó ń bá yín sùn, ó ń bá yín jí? Irú kọ̀ọ̀kan ọbẹ̀ wọ yín.
Ò sọ̀rọ̀, àwọn ọmọ Yorùbá mọ̀ nǹkan tó ń lọ. Kún yín sọ̀rọ̀, kún yín
Wọ́n fẹ́ jẹ ojú gbogbo nǹkan rúmọ̀ yín lọ́wọ́ ni. Ẹ̀lọ́, ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ jí, ẹ má sùn.
Mo fẹ́ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ dáadáa o.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, from A to Z, hello, from A to Z, ẹ jí, ẹ má sùn. Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ Black Goat yìí gangan gangan ló wà nídìí gbogbo owó, gbogbo ibi tẹ́ ẹ̀
Ṣé ń gbọ́?
Ẹ̀lọ́ ẹ̀ẹ̀kan náà ní ó pajú gbogbo èdè mọ́ yín lọ́wọ́.
Ohun tó ń tẹ̀ láti sọ pé ó fẹ́ wá sí yín ní pẹ́rẹ́ pàkọ́, wọ́n jọ plan ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, torí wọ́n ti yọ setting. Mo sọ fún yín, mo ní wọ́n ti yọ setting. Gbogbo ìyá wọn mú mú of Africa, gbogbo bí nǹkan ṣe ń lọ, kò rí nǹkan kan mọ́, kò gbọ́ nǹkan kan mọ́. Wọn àti Jẹ̀lílì kọ́kọ́ sí tiẹ̀, wọ́n ti gbé wọn sódì ayé, wọn ò gbọ́ nǹkan kan. Tẹ́ bá wo orí iṣẹ́ ẹ̀, kò sí rírí tó rí mọ́. Wọ́n yọ ìjìnlẹ̀ kó gbogbo wọn, wọ́n sá lọ sọ́dọ̀ ìjìnlẹ̀ ni. Gbogbo kínní lóun náà mọ̀ láti last year ọ̀tán jọ ń ṣe ò, torí pé ó ti àwọn yẹn wá bọ́ síta, wọ́n challenge ẹ̀, wọ́n ní owó kí ló dé, gbogbo owó tó fi account ẹ̀ sílẹ̀. Òótọ́ dẹ̀ ni, àìmọye owó tó fi ó fi account ẹ̀ gba burúkú owó, kò wá mọ̀ọ́mọ̀ fi owó account ọwọ́ rẹ̀ máa send account ẹ̀ yẹn. Mo nínú Ọláramọ́n ó wá fún àfa Jẹ̀lílì tẹjọ partner in crime. Àwọn ilé iná dẹ̀ bọ́ síta tán ní bàbá Kítóyè gbéwiri. Ẹ wá wo set àwọn tó bọ́ síta tán ní Ìgbòho gbéwiri. Ẹjọ́, ta ni gbéwiri nínú àwọn ilé àgbálá? Tó bá jẹ́ wípé gbéwiri tẹ́ pé bàbá Akíntóyè àti Ìgbòho pé wọ́n gbowó, tó bá jẹ́ àwọn náà gba $1 million yìí, tó bá gbé lọ, wà láìmí ní rúkọ ṣé mo wá ẹ̀. Àwọn ilé ti fẹ̀mí wọn sílẹ̀, nǹkan tá a jọ fojú rí ni. Mo pariwo títí, mo ní ọ̀rọ̀ Yorùbá Nation kò ń kó kọjá ọ̀rọ̀ ẹnu pàǹjánu, reality ni. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kò tí ì máa send signal sí yín pé Dúpẹ́ ò ní nǹkan kan? Mo ń sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ mọ̀rọ̀ gbọ́, tẹ́ ẹ wà lẹ́nẹ̀tì, tẹ́ ẹ dẹ̀ mòye dáadáa, tẹ́ ẹ bá listen sí gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Dúpẹ́ láti last year, mo ní àwọn èdè kan wà tó máa ń sọ jáde, tó máa ń sọ tó bá sọ̀rọ̀, tí àwọn pé tí àwọn bá ti lè sọ̀rọ̀ jù láyé, á sọ̀rọ̀ para ẹ̀, tí ò mọ ibi tó ti yẹ kókó rẹ̀ níjànú. Àwọn èdè kan máa ń wà ní language yẹn, tó bá tó àsìkò máa yọ jáde, ṣùgbọ́n ẹ̀ sì máa digest ẹ̀. Tó bá jẹ́ wípé ó ní 1% original dání, kò ní pèdè yẹn láéláé. Ibi tẹ́mi ti kọ́kọ́ mọ̀ wípé no, ẹ gbàgbé, this one na rubbish lélẹ̀, wash wash ni, ẹ já kúrò lẹ́yìn ẹ̀, ẹ já lọ, ẹ wá bẹ̀rẹ̀ ẹ. Èmi ò mọ̀ pé ẹ ti dára tó tó yẹn ní last year yẹn ni mo tó mọ̀. Láì bù yín, láì ṣe yín, láì pa yín lọ́mọ jẹ, ṣé lórí ká gba orílẹ̀-èdè yìí lẹ mú hatred kankan kan léèyàn lọ́rùn bẹ́ẹ̀ yẹn, lẹ ní àfilá ẹ fi kú lé mi, kò sí nǹkan tẹ́ ẹ fi lé mi. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé mi dúró. Gbogbo tẹ́lẹ̀ lẹ fẹ́ bàjẹ́ lóòótọ́, ẹ gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kẹ́ rí bàjẹ́. Yeah. Still building, but I bless God. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóòótọ́ ènìyàn tẹ́ dúró ti dára títí dé yìí, torí ìdí tí ẹ ṣe torí ẹ̀ gbógun ti ayé mi, òun ló ń jáde nísìn. Tẹ́ torí ẹ̀ tẹ́ bà iṣẹ́, tẹ́ bà everything, tẹ́ bà many things jẹ́. Ṣe ti rí bó ti ń jáde nísìn? Ṣe ti rí òtítọ́? Tí irọ́ bá lọ fógún ọdún, mo máa sọ ní last year, ìjọ kan lòtítọ́ máa bá. Ṣé òtítọ́ ò lè bá báyìí? Bójú bá kojú ẹ máa rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. How market gbogbo yín? Ṣé ó yẹ kó ya wèrè tó wá di wèrè sórí social media gẹ́gẹ́ bó ṣe pè lórúkọ orúkọ rò? Kí ló dé tó ṣe wèrè? Wọ́n ló kówó jẹun àti kíní kó bọ́ síta kó wá ṣàkáǹtì owó. Òun náà bá mú àṣírí tiwọn ló bá tú, tó já sí wípé àìmọye ló ṣì ń bọ̀. Dúpẹ́ ò ní nǹkan kan. Gbogbo plan wọn ni wípé tán bá ti gba owó yẹn tán, as usual, bọ́n ṣe ṣe ti occupy àti adélé wèrè tán náà ṣe. Wọn tẹ̀ tún gbọ́ wọ́n ní 1 million yẹn. Dúpẹ́ sọ lórí show lọ́dọ̀ ìjìnlẹ̀, àwọn tó máa kó pọ̀, bọ́n ṣe ń kó yín ní US náà mọ̀ kó yín Turkey náà mọ̀ kó yín anywhere. Wọ́n plan lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń gbọ́ wípé 1 million yẹn, wọ́n fẹ́ lọ fi gba àwọn ológun tó fẹ́ wá bá wọn jagun ni. Ogun èwo ṣe ní Nàìjíríà tọ̀ ẹnu ẹlẹ́jọ́ wà yẹn? Ṣùgbọ́n gbogbo yín tẹ́ jọ tẹ́ ń support Dúpẹ́, gbogbo yín làdírẹ́sì yín ti wà lẹ́ o, tẹlifóònù nọ́mbà yín wà lẹ́, gbogbo nǹkan yín àti interest family house yín gan ní Nàìjíríà káàkiri everywhere, torí gbogbo yín pátápátá la máa júwe yín tí ò ní kẹyọ kan. Ẹ ò ní ṣerú ẹ̀ mọ́. Orí yín, ẹ̀yin lẹ dá fáìnù, ẹ̀yin lẹ máa fi kó Ọlọ́run. Bí ó kú èmi nìkan, máa dúró tì yín débẹ̀.
Ẹ ti kọ́kọ́ paná ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n lójú tiwọn, àwọn tó jẹ́ pé àwọn gangan gangan, ẹni tó ń wò láwò sunkún ni gbogbo wọn tó ń wòra wọn láwò rẹ́rìn. Hello, hello, ẹni tó ń wò láwò sunkún ni wọ́n, àwọn gangan lẹ́ni ẹ̀sìn, ẹni àbùkù tí wọ́n wọṣọ àbùkù gẹrẹyẹ tó ń wọlé lẹ́yìn, tó ń wọlé tẹ̀lé wọn lẹ́yìn táwọn á rò pátá nínú account tó ń wọlé sínú òmìnira tó ń sọ ní ìlú black vote ẹ̀wọ̀n.
Ṣé ń gbọ́? Ó ní sójà tóun nínú òmìnira ni. Ẹjọ́ ìjàwó kan, kí ni contribution? Anyway, inú òmìnira ló kù ṣá, so a lè sọ yẹn. Ẹ wá wà wọn tó ń sọ wípé Ìgbòho ò ṣe nǹkan kan, irọ́ ló ń pa. Ẹ wá wo set òmìnira tó ń sọ wípé bàbá Akíntóyè o, òkúta ló ń sè fún wọn, ló ń sè fún wọn o, irọ́ náà ń pa o. Ẹ jọ̀ọ́, nínú gbogbo nǹkan tó wá ń gbọ́ àti èyí tó ti ṣẹlẹ̀ yòòyè lọ́dọ̀ àwọn bàbá àti gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ń sìn, ta wá ní onírọ́ nínú òmìnira àti bàbá? Ta ni onírọ́ láàrin Dúpẹ́, Ayọ̀ Brown, Oracle ní Ireland, àti àwọn olórí ayé òun ò lè lọ títí, àti ó ti ya wèrè, àti Jẹ̀lílì Oníṣó, àti Ìjìnlẹ̀ Ẹlẹ́wọ̀n, àti Wálé Rádaràda ọmọ àlè Àwórì, àti Black Goat mẹ́ẹ̀ẹ́ orí Facebook, àti TBJ, àti Bíbí ó máa bìkú ni, àti Quench B Gbanako, àti Òfò Lawrence àjàkálẹ̀ àrùn, gbogbo yín yẹn pátápátá. Àwọn kan náà wà ní Jámánì bí ọkùnrin idiot kan báyìí tó máa ń bẹ́ kiri bí olórí burúkú torí Dúpẹ́. Ojú ọ̀rọ̀ tiẹ̀ ń bọ̀, mí tí ìráyè tiẹ̀. Ìwọ ni list jù ní gbogbo, kò síbi tí mi ti ń rí ẹ torí Dúpẹ́. Jẹ́ kí gbogbo nǹkan tó rùn lẹ̀ kó kúrò lẹ̀. Lára àwọn tẹni láti mọ̀ tó support Dúpẹ́ ní àjọ wà ní Jámánì bí ayé ẹ̀ máa bàjẹ́, ọkùnrin ni. Mò ń bọ̀ o. Ṣe rí voice note eléyìí tí mo fẹ́ play fún yín nínú group wọn nínú òmìnira ni. Mo wá fẹ́ kẹ́ rántí last year nígbà tẹ́ bẹ̀rẹ̀ kínní tí mò ń pariwo. Ṣé rí ẹ̀yin obìnrin, àgàgà ní US àti UK, ẹ̀yin lẹ ń gbógun ti movement yìí. Ayé nìyẹn lára gbogbo ẹ̀yin tẹ́ jọ lórí burúkú, tẹ́ ti wà frustrated, tí nǹkan ti ṣe yín, tẹ́ ti di wèrè sórí social media. Ipa tẹ́ ń kó nínú wàhálà ẹ̀ òun ló ń lọ yẹn. Ẹ̀yin lẹ́ ń kó 90% ń bẹ̀, ẹ̀yin lẹ́ ń dàrú, ẹ̀yin lẹ́ máa pè sórí show káàkiri, tẹ́ máa máa wíwíkúwí, ara máa rẹ yín. A sì mọ bí tẹ́ ti ń rí owó òfò àtàdánù tẹ́ fi ń da movement rú. Mo pariwo títí, mo ní ẹgbẹ́ owó òfò yín wọgbó lọ, kẹ́ lọ kú. Ẹni rọ́ ṣe rí nǹkan tẹ́ fowó yín dálẹ̀. Ṣebí ní last year bẹ́ẹ̀ ṣe ń pè sórí show ti gbádùn náà lélẹ̀. Ẹ wá gbọ́ again, bóyá ẹ máa rántí.
Bí àwọn tó tọ́ ẹ sọ́ka kiri, èrè yẹn máa jẹ ṣé èèyàn ní sóyẹ kó.
Wọ́n ti ń sunkún nínú òmìnira, ẹkún seriously ni o. Wọ́n ti ń ṣọ̀fọ̀ bò burúkú burúkú báyìí.
Ọmọ Yorùbá ni mí. Hello màámi. Ah, mo rí i pé ọgbẹ́ ọkàn mọ yín, àbí àmọ́ tòótọ́ ẹ sọ́ka gírí, èrè yẹn máa jẹ ṣé èèyàn ní sóyẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣùgbọ́n kọ́ mọ́ dàbí sẹ́yìn pé wọ́n àwa báyìí kọ́ lọ́ọ́ jẹ́ wọ́n mọ̀ mọ̀ wá ni tani wá kí la já mọ́. Ṣùgbọ́n náà tó gbéṣẹ́ tó rán àwa ní sẹ́ lórí òtítọ́, pé lórí òtítọ́ ni wọ́n bí àwa sí ní òtítọ́, wọ́n sì ń bá ní káwọ̀ mọ́ rìn. So kò jáwọ́ owó ẹnì kankan Ọlọ́run bá ti fi ní hàn. Àwa ti mọ̀ ti kì í ṣe pé bóyá mo close mọ́ tàbí kan o. Nígbà tí bàbá mi ìjìnlẹ̀ ti kọ́kọ́ wá ni mo ti rí ẹ̀mí ìlara lọ́rùn ti wọ̀ mí pé ṣé léyìí, ah, wípé ọmọ olùkọ́ ní ti Ọlọ́run ní bá ṣiṣẹ́ o. Ó ní àwọn èèyàn ṣubú tí ó pọ̀, àdúrà tí wọ́n máa ń gbà ìkọ́ni sáwọn èèyàn ṣubú ó lágbèjẹ.
Ṣe rí ọmọ Yorùbá ní mí group yẹn, gbogbo orí burúkú tí Dúpẹ́ ń ṣe, gbogbo àṣírí ẹ̀ tó ń tú, ẹ ò lè rí fídíò ẹyọ kan bẹ́ẹ̀ lórí platform yẹn. Ẹ ò lè gbọ́ anything nípa àṣírí Dúpẹ́ àbí movement tó ń tú kẹrin bẹ́ẹ̀. Àwọn tó kó síbẹ̀ wọn, bóyá wọ́n ti ra wọ́n yè ní, bóyá Dúpẹ́ ti mórúkọ wọn lọ bìkan ni tó ti gọ́ṣẹ́ lórí wọn, bóyá ó ti kó sọ́dọ̀sì sí wọn lọ́pọlọ ní ní ìmọ̀rú àwọn. I don't understand. Wọ́n wá tẹ bá ń gbọ́ pé èèyàn tẹ rí, tẹ máa ń gbọ́ nínú movie, ta máa ń sọ pé èèyàn wà nínú ìgbèkùn nínú Yorùbá ni mí group wọn yẹn, inú ìgbèkùn Dúpẹ́ ni wọ́n wà. Èmi sì gbà ládùúrà lórúkọ Jésù, ẹ ò ní bọ́ ń bẹ̀. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu olórí burúkú tó fẹ́ sọ̀rọ̀ yìí wípé Ọlọ́run tí Ọlọ́run sọ fóun, kẹ́yìn náà máa wò wọ́n. Ẹ mo wá fẹ́ kẹ́ wá ohun yìí dáadáa torí ó ń fẹ́ popular. Mo fẹ́ ká make it popular. Ẹ̀yin tẹ́ bá ti dá voice yìí mọ̀, ẹ jọ̀ọ́, tẹ́ bá ní telephone number àbí picture, anything concerning this person, send it to me. Ó dẹ̀ pé òwú kó popular, oníwọ̀n ọmọ òun ó fẹ́ kọ́ mọ̀ ẹ́ àbí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣiṣẹ́ lé lórí.
Gangan ó wà very important sí àwọn èèyàn.
Ó lágbèjì ṣiṣẹ́ mọ́jọ ọ̀rẹ́ ẹ̀mọ́ yóò kó bá mi, èmi ò lè má gbà ojoojúmọ́ o, torí mo sábà kọ̀rọ̀ bọ́ lẹ́nu mi ni kò yé mi. Mo mọ̀ pé mo máa ń lé ipe tí èèyàn bá wà lórí òtítọ́ tó bá gba ìyá ní délẹ̀ ni ipe àlè gbà ẹ̀ lè yẹn jẹ inú mi máa ń lù sí pé kí n ṣe fún ẹsẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ kọ́ lè kankan ọmọ gbẹ́lẹ́ bá pàtà ẹlẹ́gbẹ́ tó gbogbo èèyàn máa bu mi lára bá gún ọ lábẹ́rẹ́ òótọ́ wọn àmọ́ jákòrò. Èmi ti rí ti pẹ́ látàsíkò bàbá mi jí ìjìnlẹ̀ ìbákọ̀sí tó ti jẹ́ tó ti bẹ̀rẹ̀ sí ní bí màmá ti ń gbàdọ̀ rẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin màmá àlùbáríkà yẹn, tẹ́ ẹ bá ń fẹ́ kéè lárùn kan lágẹ́ bí ẹ̀ bàbá wa yín ní tí tó yẹ kó rí bẹ́ẹ̀, ó ti yẹ kẹ́ kó ti yẹ kẹ́ yọ̀ sọ̀rọ̀ ìtìnú lọ́dọ̀ rẹ ti pẹ́.
Ṣé ń gbọ́?
Tó fi adé pé ń sún wádìí káàkiri tí fi rẹ́ gbogbo ayé láì kò fi lé mi.
Ara àwọn tó ń jẹ́ kí Dúpẹ́ máa lo ẹ̀yìn media ní last year tó forí yín gbára wọn, torí mi sí lára mi Dúpẹ́ wò tásíwìn. Dúpẹ́ bá fẹ́ síwìn àmójú náà, ọ̀dọ̀ tí gbogbo yín ló ti lè ṣí èrè tó lè jọ yan. Dúpẹ́ á súnmọ́ mi, ó ò ní lè súnmọ́ mi. Ajó pẹ́ ó fẹ́ jóde irú nìyẹn ní ìwọ, kí ló fẹ́ fi kún? Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé lára obìnrin yìí, wọ́n pọ̀ bàjẹ́, wọ́n dẹ̀ pọ̀ sí US yẹn àti UK. Ara àwọn tó ń da movement rú lélẹ̀, àwọn náà máa sọ media tó máa lọ lò next. Tó bá ti lò tán tán rí pé bóyá ìyẹn sọ̀rọ̀, wọn ò lè rí direct mọ́ àbí wọn ò rí control mọ́, àwọn náà tó máa tún ẹ̀ pé jẹ́ lọ lọ sọ́dọ̀ next media.
Láwo tọ́lọ́lọ́mọ ti gbé wá bí àwòrán fún mi níjọ́ náà bí mo rò. Èmi ti rí tipẹ́ látàsíkò bàbá mi jí ìjìnlẹ̀ bákọ̀ọ̀sì tó ti dé, tó ti bẹ̀rẹ̀ sí ní bí màmá ti ń gbàdọ̀ rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin màmá àlùbáríkà yẹn, tẹ́ ẹ bá ń fẹ́ kéè lárùn kan lágẹ́ bí ẹ̀ bàbá wa yín ní tí tó yẹ kó rí bẹ́ẹ̀, ó ti yẹ kẹ́ kó ti yẹ kẹ́ yọ̀ sọ̀rọ̀ ìtìnú lọ́dọ̀ rẹ̀ ti pẹ́. Tó fi adé pé ń sún wádìí káàkiri tí fi rẹ́ gbogbo ayé láì kò fi lé mi láwo. Tọ́lọ́lọ́mọ ti gbé wá bí àwòrán fún mi níjọ́ náà bí mo ṣe ń wo program yẹn lọ ní pé ọ̀dọ́ mọ̀mọ́ ọ̀dọ́ wọn kí mọ̀mọ́ ọmọ wa bẹ́ẹ̀ làáfà náà gbé. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́bi ní kí mọ̀mọ́ ti máa sọ̀rọ̀ kí media mi ò tó gbé e? Ṣé ẹ fọwọ́ sí i? Ṣé ẹ fẹsẹ̀ sí i? Èmi gan kọ́ lọ́dájà mo ní yes ni a fọwọ́ sí. Ẹ̀mí Ọlọ́run wá tọ̀ mí wá gbà mo parí program.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ àwọn alábòsí? Òun ló ṣe jẹ́ sí wípé ipòkípò tó bá wù kó wà láyé, ọ̀tá ẹ̀ ló máa ń pọ̀ jù nínú àwọn tó bá ń ṣùrùbù ẹ jù. Ìṣubú ẹ̀ ni wọ́n sì ń wá. Ó nígbà tó ṣó ti gbádùn tó ń sọ kíní ẹ̀ lórí platform, ó lóun wà pẹ̀lú ẹ̀, ó lóun náà ya ń bá sọ wípé bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n bá ti ẹ̀jẹ̀ lé ní o, wọ́n ti sá lọ sọ́dọ̀ ìjìnlẹ̀. Ṣe ti ráwọn set àwọn tó ń da Yorùbá Nation rú? Mo need information obìnrin yìí.
Yẹn pẹ̀lú rẹ̀ pé sóò ti mọ tó fẹ́ wù wá lọ wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìjìnlẹ̀ pẹ̀lú mọ̀mọ́ Dúpẹ́ Onítìrí. Ó wá fi yé mi nínú ẹ̀mí pé ó nígbà tí wọ́n di ọkùnrin yẹn mọ́lẹ̀, ó ní ló fi fún obìnrin yẹn ní tí ó sọ pé kò sí àyè fún, ó ní ló fi fi oore ọ̀fẹ́ lẹ́fún fún tí ó yẹ kó rí bẹ́ẹ̀ láti jẹ́ kí wọ́n máa gbóhùn nípasẹ̀ mọ̀mọ́, kí mọ̀mọ́ ó lè máa gbóhùn mọ̀mọ́. Wọ́n dàbí ẹ bá wà nínú òkùnkùn pé wọn ò bá ṣe wa lọ níwájú ọlọ́ba àtẹ̀lé ìníwò ní ilẹ̀ ní kankan. Ah, ìyẹn tó yẹ pé tó yẹ kó rí bẹ́ẹ̀ ni yóò ti fọ́ gbogbo ẹ̀ pàjù báyìí lọ. Ọkùnrin yẹn tó calm down, gbogbo bó ṣe wú, bó ṣe ṣe gbá bí tó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe ń gbé ní ìjìnlẹ̀ ní àfà ló náà ń gbé lórí ìjìnlẹ̀ Marcus. Wọ́n kúkú bíbí ọmọdé wò níjẹ́ òde àwọn ọmọ àlùbáríkà náà tó ń tù lójú pé à bíbí ọmọ mọ́jà gbóhùn rẹ mọ́, wọ́n pẹ̀ pé wọ́n lọ́mọ àná sì pé mọ̀mọ́ ń bọ̀ mọ́, wọ́n pé wọ́n lọ́mọ ṣe kíní kan mọ́. Ọkùnrin òkú torí ẹ̀ sọ̀rọ̀ ẹ jẹ́ kí wọ́n máa gbé fúnra wọn. Àwọn ọ̀fẹ́ gbọ́ kọ́jẹ́ pẹ̀lú bíbí ọmọ wọn ti gbọ́ pé màmá ti ń bọ̀ lónìí ẹ wò bóbi.
Kan lẹ́ẹ̀kan, mo ní àṣetánì tẹ́ ti mọ̀ láti 4 years síbí, tó bá wá dì sẹ́yìn, tẹ́ bá sọ pé Jésù yín tó dé ní ìsìn, olùgbàlà yín tó dé ní ìsìn yìí, òun nìkan ni òun ló dáa ojú àjọ tó 3 months ni àwọn onílẹ̀ sọ fún mi.
Ṣé ẹ gbọ́? Ìwọ ọmọ Yorùbá tó mọ̀rọ̀, tó mọ ohun tó mèdè, kí ló rò yí pé woman yìí ń rí fásitì ìyẹn? Ṣó ti gbádùn? Ó lóun pe èdè kan fún yín wípé àṣìtáàní tẹ́ ẹ ti mọ̀ láti bí ọdún 4, ẹni kò dáa mọ́. Ẹ́ńgẹ́lì tẹ́ ẹ tí ì rí láàrin oṣù 3, ẹ lóun gangan ni the main thing. Ẹ tún fi tí ara yín gbọ́.
Ní àṣetánì tẹ́ ti mọ̀ láti 4 years síbí, tó bá wá dì sẹ́yìn, tẹ́ bá sọ pé Jésù yín tó dé ní ìsìn, olùgbàlà yín tó dé ní ìsìn yìí, òun nìkan ni òun ló dáa ojú àjọ tó 3 months ni àwọn onílẹ̀ sọ fún.
Kí ló tún fẹ́ kí n ṣe lálàyé? Òtítọ́ ti farahàn. Àsìtáàní tẹ́ ti mọ̀ fọdún 4, ta ni àwọn tẹ́ ti bá ṣe tẹ́ ti mọ̀ láti bí ọdún 4 sẹ́yìn nínú Yorùbá Nation, nínú movement yìí? Kò máa rú lọ́kàn ẹ̀, bá mi drop ẹ̀ sábẹ́ comment section. Ta ni àwọn tó ń rí fásì sí Jésù tó dé, olùgbàlà tó pèrè ní jẹ́ èèyàn tó dé lójijì láàrin oṣù bíi 3, tó lóun ní olùgbàlà tẹ́ ti ń retí, tó dé Já sí wípé kò sí tẹ́ ẹ wá sọ wípé Jésù yẹn gangan ló mọ̀ ṣe. Èèyàn tó ti ń ṣe bọ̀ láti ọdún 4, ẹni kò mọ̀ ṣe mọ́. Èèyàn tó déédéé bá jìgà wọlé, nǹkan tẹ́ nìyẹn, ẹ má dá lóhùn, kò sí nǹkan kan tó lè ṣe. Èmi ni mo ti gbà á, mo máa gbà á, wọ́n máa fún wa, wọ́n ti gbà á. Òun ló ń rí fásitì jọ. Ṣé àárín yẹn yí ẹ? Èmi ò ní ṣe analysis lé lórí nísìnyí. Mo wá fẹ́ mọ àwọn ohun tí mo máa learn, àwọn nǹkan tí mo máa learn níbi comment section. Ǹjẹ́ o ní understanding ohun tó sọ ń bẹ̀ yẹn? Torí ohun tó lágbára ni. Ẹ bá mi wo bí, ẹ bá mi fi wò, ẹ ro àròjinlẹ̀. Ta ni ṣó ti gbádùn rí fásitì bẹ̀ yẹn? Àwọn wo ló ń rí fásitì? Ta ló ti ń ṣe bí ọdún 4? Ta ni àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ́ jìgàdé? Àwọn lè ṣe é, àwọn lẹ̀ ń wá, àwọn náà mọ̀, àwọn náà máa gbà á, àwọn náà ti gbà á, and so on. 1 million tí Dúpẹ́ ní kán máa dá, má jẹ́ kó yẹ̀ lẹ́nu. Wọn náà fẹ́ fi kọ́ ọmọ ogun wọlé tó fẹ́ bá wọn gba Yorùbá Nation. Ṣùgbọ́n Dúpẹ́ ti sọ pé ẹ ti gbà á. Àwọn àjàkálẹ̀ àrùn gbogbo wọn pátápátá, quench bí gbogbo wọn náà ti gbà tó náà ń celebrate nǹkan tó ti gbà. Ó ṣe tó wá di tí wọ́n lọ rent ológun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá gbà fún wọn. Ọ̀rọ̀ dé hàn, jẹ́ kó máa full ẹ̀, kó máa full ara ẹ̀, kò sí wàhálà. Èmi sọ eléyìí, mo dúró ná. Wá bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Yálà ní ti ọ̀dọ̀ Jimmy, wọ́n ní mọ́bo ni ẹ́. Ó lọ ìyá bàbá ìyá mi ọmọ Kwara, Ọ̀fà ní Kwara. Ó tún yẹ, ó ní ìyá tó bí òun ọmọ Ondo State. Ibo ni bàbá ẹ ti wá? Jimmy ò rí sọ. Who is fooling who?